Happy, happy Father's Day. Happy Father's Day, happy Father's Day. A kú àyájọ́ ọjọ́ àwọn bàbá. Ṣé mo gbà á? A kú àyájọ́ ọjọ́ àwọn bàbá. Mo kí gbogbo àwọn bàbá lágbàáyé pé a kú àyájọ́ ọjọ́ òní. Mo kí wa nílé lóko. Especially ẹ̀yin bàbá tí ẹ̀ ń fi ojoojúmọ́ gbogbo ìgbà wo àwọn fíìmù wa tí a bá drop lórí ìkànnì channel yìí, Gold Movie TV. Ẹ̀yin bàbá tí ẹ̀ wo bó ṣe rí, ẹ̀yin bàbá tẹ́ wo bó ti lọ, tẹ́ ń fi gbogbo ìgbà gbádùn wa, tẹ́ sì ń support wa. A kí yín. Kí nìkan táwa ń pè ní bàbá gangan? Bó o ti wà yẹn, ṣé o tọ́ láti kí ní Happy Father's Day àbí o tọ́? Tó bá tọ́ wà mọ̀, tó bá tọ́ wà mọ̀. Kò ṣe orúkọ tá a gbé sórí ẹ̀ gangan náà fi ń pè wá ní bàbá. Kò ṣe nítorí pé wọ́n mọ̀ ẹ́ sí bàbá Ṣọlá, bàbá Tókunbọ̀, bàbá ilé, bàbá ilé gangan náà fi ń pè ẹ́ ní bàbá. Ó ní ìdí tí wọ́n fi ń pè ẹ́ ní bàbá. Ó sì ní ìdí tó fi yẹ láti pé kán kí ẹ fún Happy Father's Day. Tí ìdí yìí ò bá ti wá sínú ayé ẹ, ò tọ́ láti kí fún Happy Father's Day. Ṣé ò ń ṣèkẹ́ ọmọ rẹ? Irú bàbá wo ló jẹ́ fọ́mọ? Irú ọkọ wo ló jẹ́ fáya ẹ? Ṣé ò ń ṣojúṣe ẹ gẹ́gẹ́ bí bàbá tó tọ́? Nínú ìgbéyàwó ńgbà míì, òkè àtilẹ̀ máa ń wà. Nígbà tó dàbí ẹni pé ó fẹ́ ga jù, ọwọ́ wo ló fi mú? Nígbà tí ó dàbí ẹni pé ó tún wálẹ̀, ọwọ́ wo ló fi mú? Àbí o jẹ́ bàbá tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń fẹ́ kó ṣe déédé tí ó sì lè rí bẹ́ẹ̀? Ìhà wo ló ń kọ sí àwọn ọmọ rẹ? Bó o ní education fees wọn? Báwo ná ṣe ń jẹun? Àbí ìwọ kàn jẹ́ ẹnìkan tó jẹ́ pé tó bá ti lọ látàárọ̀, tílẹ̀ bá ṣú, tó bá délé, wàá kàn máa sọ fún wọn náà ni pé ó dàárọ̀, mo fẹ́ lọ sùn. Ǹjẹ́ tó bá dé láti ibi iṣẹ́ rẹ, ó tiẹ̀ máa ń láǹfààní àti mọ bí ìrìnàjò àwọn ọmọ àtaya ṣe lọ látàárọ̀ dalẹ́? Irú bàbá wo ló jẹ́ fáwọn ọmọ rẹ? Irú bàbá wo ló sì jẹ́ fún aya rẹ? Torí ní abala kejì, bàbá ló jẹ́ fáya rẹ. Ṣé àwọn ọmọ lè fi ọ́ proud? Ṣé àwọn ọmọ rẹ lè sọ fún ọ pé "I want to be like my daddy"? Irú example, àpẹẹrẹ wo lò ń fún wọn? Tí lóòótọ́ kò sẹ́ni tó pé o, àmọ́ bó bá ti láǹfààní àti lè mọ ṣe àwọn nǹkan yìí, ó tọ́ láti kí ọ fún Happy Father's Day. Tí ìwọ bàbá tó jẹ́ wípé o ò náání ọmọ, o ò náání aya, o ò tọ́ o. Má jẹ́ bàbá tó jẹ́ pé gbogbo ìgbà ló mọ darí àwọn ọmọ rẹ sáya rẹ pé ẹ fẹ́ jẹun, ẹ lọ gbowó, owó school ẹ lọ gbà. Jẹ́ bàbá tó mọ ojúṣe ẹ̀, kódà kó má pọ̀, mọ ojúṣe ẹ̀. Bó tilẹ̀ wù kó jẹ́ aláìní tó, sì mọ ojúṣe ẹ̀. Lẹ́yìn ìgbà náà, jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìdílé ẹ̀ gẹ́gẹ́ bí bàbá. No matter how circumstances, irú ìhà, no matter bó tilẹ̀ wù irú ìhà tó lè wù kí ìyàwó ilé rẹ kọ sí ẹ, sì mọ ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí bàbá. Má fi ojúṣe rẹ, má fi wọ́n lẹ̀ o. Ní abala kejì, kọ́ bó ti nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ láì fi taya rẹ ṣe. Lóòótọ́ Yorùbá máa ń pòwe, wọ́n máa ń sọ wípé aya tó bá wuni lọmọ ẹ̀ náà máa ń wúyàn. Kọ́ bó ti lè kọ́ ilé ìfẹ́ àwọn ọmọ rẹ sọ́kàn aya rẹ àti bó ti lè kọ́ tíyàwó rẹ. Níwọ̀n ìgbà yìí tíyàwó rẹ bá ṣẹ̀ ọ́, kò ní máa affect àwọn ọmọ rẹ. Ò bá jẹ́ oníyàwó púpọ̀, ò bá jẹ́ ẹlẹ́yọ̀kan. Gẹ́gẹ́ bí bàbá gidi, kọ́ láti má nífẹ̀ẹ́ ọmọ kan jù kan lọ. Tó bá wá ṣẹlẹ̀ pé o tiẹ̀ wá lọ nífẹ̀ẹ́ ọmọ kan jù kan lọ, kọ́ bí èèyàn ṣe máa ń pa á mọ́ra. Má fi hàn o. Ó ti ṣẹlẹ̀ nílé tó jẹ́ pé wọ́n bí ọmọ, wọ́n láwọn ò bímọ mọ́. Lẹ́yìn àìmọye ọdún, wọ́n ṣe mistake bí ọmọ míì nínú ilé wọn. Gbọ́ Yorùbá tí mo sọ, wọ́n ṣàṣìṣe like ẹni tó ti dáwọ́ ọmọ dúdú dúró, tó ti dáwọ́ dúró pé àwọn ò bímọ mọ́, tí wọ́n wá fi àṣìṣe lọ bí ọmọ míì. That is, ọmọ yẹn born by mistake. Bógo ṣe ń jẹ́ tọlọ́run, ọmọ yẹn ló kọ́kọ́ mú àwọn òbí yẹn travel out.
Má yọ ọmọ kankan ní pọ̀sìn. Má ṣe ọmọ kan ní best. Jẹ́ kí gbogbo wọn wà ní equally ní ọ̀dọ̀ rẹ. Má fi ẹ̀kọ́ dùn kan, kó sì má fìyà jẹ kan. Má febi pa kan, kó mọ rẹ̀ kan lẹ́kún. Má pa kan lẹ́kún, kó mọ pa kan lẹ́rìn. Jẹ́ kí gbogbo wọn ṣe déédéé. Fi ìbáwí tó tọ́, tó pé, tó ṣe déédéé bá gbogbo wọn wí. Fi ìfẹ́ tó tọ́, tó pé, tó yege fi bá gbogbo wọn lò. Má yọ ọmọ kankan ní pọ̀sìn o. Mo sì ti sọ, màá tún tún sọ fún ọ, má jẹ́ kí ìyàwó rẹ kó gba ìfẹ́ àwọn ọmọ rẹ lọ́kàn rẹ̀. Sì má hùwà pé aya tó bá wù ni lọ́mọ ẹ̀ máa wúyàn. Rántí pé bó tilẹ̀ kó rí tó, ọmọ ẹni náà lọmọ ẹni. Sì wá fi eléyìí sápò òsì rẹ. Kí là ń pè? Mọ̀ rántí pé ọmọ rẹ lọ́jọ́ ọ̀la rẹ. Ọmọ rẹ lọ́jọ́ ọ̀la rẹ o. Má fa ọmọ rẹ ṣeré. Má sì fa aya náà ṣeré. Jẹ́ olùfẹ́ àwọn ọmọ rẹ àti olùfẹ́ aya rẹ. Ìwọ bàbá tó bá jẹ́ olùfẹ́ aya rẹ, níwọ̀n ìgbà yìí, ẹlẹ́dàá ìyàwó rẹ ó máa pèsè fún ọ. Ẹlẹ́dàá rẹ ó máa ṣàdúrà fún ọ. Ẹlẹ́dàá rẹ ó máa súre fún ọ. No matter it is anything in life tí ìyàwó bá ṣe sí ẹ, máa rántí ọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé a bí obìnrin, a sì dá wọn láti máa ṣàṣìṣe. Ohun tán bá ti ṣe tó bá ti dára jù lójú ẹ, rántí pé àṣìṣe wọn ni. Èyí tán bá ṣe tí ò bá dára gangan ni kó gbà pé ìwà tá a bí mọ́ wọn gangan nìyẹn. Jẹ́ olùfẹ́, jẹ́ olùtọ́jú, jẹ́ ẹni tó máa ń farabalẹ̀ fún ìdílé ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ sọ? Má jẹ́ ẹni tó ń kanra o. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú nípa kíkanra. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló kọsẹ̀ nítorí pé wọn ò róbìí sọ̀rọ̀ fún láti tọ́ wọn sọ́nà. Sì má fọwọ́ bàwí sẹ́yìn fún ọmọ rẹ, kódà fún ìyàwó rẹ, má fọwọ́ bàwí sẹ́yìn. N tó ò bá fẹ́, ò fẹ́ ni. N tó bá dàbí àṣìṣe tó bá nífẹ̀ẹ́ sí, lójú ẹsẹ̀ mú kúrò. Mo máa ń sọ nǹkan, ẹni tí ò mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kò jẹ̀bi o. Kò jẹ̀bi o. Nǹkan tí èèyàn ò bá dẹ̀ jẹ̀bi rẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀. Ó pọ̀ nínú àkótó mi tí màá ní máa yọ fún ọ. Àwọn ààyè ò gbà mí. Ṣókí tí mo ní mo wá náà fún ọ náà nù. Mo kàn ń fi òní, mo kàn fi ń kí ọ náà ni pé a kú àyájọ́ ọjọ́ àwọn bàbá. Orí mi náà nínú aṣọ white, èmi náà fi ń ṣe a kú ọdún àwọn bàbá ni. Happy Father's Day. Happy Father's Day to the lovely, caring and responsible father. God bless you all.